بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. A kí ara wa jákèjádò ibi tí Olúwa ti ní kí a máa gbọ́ tàbí wò wá ní dédé àsìkò tá a wà yìí pẹ̀lú kíkí tí fi ní àpọ́nlé jùlọ láyé àtàlìkìyàmà wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ní èdè Yorùbá rẹ̀, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, oore àjẹǹjẹ tán Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí gbọ́ mi yìí. Ìtumọ̀ sálámà yẹn náà nìyẹn. Akíra wa wípé akáàárọ̀, akásán, a sì tún kú ọwọ́ alẹ́lẹ́ ní gbogbo ìgbà tí àwọn èèyàn wò bá máa bọ́ sórí ètò kan máa wò ó. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Wọ́n dá rọ́bítọ̀ míì sílẹ̀ lánàá, wọ́n ṣe inauguration new Rabitatul A'imma wal Ulama. Wọ́n dẹ̀ pé ní Rabitatul A'imma wal Ulama ìbí bìláàdì làwọn lò, àwọn ò lò fí bìláàdì táwọn bàbá wa lò. Wọ́n ní bìbìláàdì Yorùbá, Edo wà Delta. Ní àná òun náà ni wọ́n ṣe inauguration new Rọ́bìtọ̀. Àkọ́kọ́ náà, Ọlọ́run ọba àlékiọlá nínú Súrọ́tù Tauba aya 107 tó fi dé aya 109, Olúwa ń bá àwa mùsùlùmí, ń bá wa sọ̀rọ̀, àwa mùmíní, àwa olùgbàgbọ́ òdodo. Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yẹn, òun ni a wá mú tá a fi wọn ìṣesí apá kan nínú àwọn tí a jọ ń pera wa ní mùsùlùmí. Ǹjẹ́ Ìsìláàmù wa, ǹjẹ́ Ìsìláàmù tó yanjú ni? Ǹjẹ́ Ìsìláàmù wa, ǹjẹ́ Ìsìláàmù tó jẹ́ ìtẹ́wọ́gbà ni? Àwọn ọ̀jọ̀gbọ́n wọn a máa wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé hasib nafsaka qabla an tuhasab, gbìyànjú kó o ṣe ìṣirò ara rẹ kó tó di wípé ayé ó máa gbé ọ sórí ìwọ̀n wípé kí ni tí o wọ̀n, wọ́n náà ti kọ́kọ́ wọn ara rẹ náà. Ọlọ́run bá ń sọ ní Suratu Tawba yẹn, bàdà a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní walladhina takhazu masjidan diraran wa kufran wa tafriqan bainal mu'minina wa irsadan liman haraba Allahu wa rasulahu liman haraba Allaha wa rasulahu min qabl wala yahlifunna in aradna illa al-husna wallahu yashhadu innahum lakazibun. Mo lo tone yẹn, that tone, that particular tone, mo fi kà á nítorí wípé àwọn tó ní la fẹ́ dojú ọ̀rọ̀ kọ. Orí tí ẹ bá ti gbọ́ bí mo ti kà á yẹn, àwọn tí wọ́n ní tonation yẹn, tí wọ́n ní tone yẹn, àwọn la fẹ́ dojú ẹ̀ kọ. Ọlọ́run ní walladhina takhazu masjidan diraran, ẹ̀rí àwọn tí wọ́n mú mọ́sálásí tí Ọlọ́run sọ wípé wa man dakhalahu kana aminan.
Gbogbo ẹni ó bá ti wọ ààyè mọ́sálásí yẹn yóò di ẹni ìfọ̀kànbalẹ̀, yóò di ẹni ìfàyàbalẹ̀. Táwọn wá chẹ́ǹjì ìfọ̀kànbalẹ̀ àti ìfàyàbalẹ̀ yẹn tí wọ́n wá sọ ọ́ di ìnira. Gbogbo ẹni ó bá sọ ẹ̀sìn di ìnira, gbogbo ẹni ó bá sọ ilé ìjọsìn di ìnira, wàkúfúrọ́n, ààyè ilé ìjọsìn yìí ààyè àwọn olùgbàgbọ́ òdodo ni. Ẹni ó bá wá yí i padà tó sọ ọ́ di ààyè àwọn kèfèrí, Ọlọ́run bá ń tò ó bọ̀, ó ní wàtẹ́fúrí bainal mu'minin. Ààyè ilé ìjọsìn mọ́sálásí yìí, ààyè táwọn mùmìnì ti máa ń ṣe papọ̀ ni, ààyè tí àṣepọ̀ ń bẹ, tí àsopọ̀ ń bẹ ni, tí inú ń konú, tọkàn ń kó ọkàn ni. Ẹ̀rí tá a bá fẹ́ kírun, oníkálukú ó tó sáfù, ẹsẹ̀ wa ó wá kanra wọn, èjìká wa ó kanra wọn, á fi ẹsẹ̀ kóra wọn. Àwọn tó wá sọ pé ókè o, mọ́sálásí yìí o, a fẹ́ sọ ọ́ di ibi tẹ́yìn mùsùlùmí ni ó ti máa yapa, a fẹ́ máa fi ṣe ìyapa tá a fi máa kọ ẹ̀yin mùmìnì síra yín. Ọlọ́run ní wà irsadan liman haraba Allaha wa rasulahu min qabl, àti àwọn tí ààyè mọ́sálásí, ààyè tó yẹ kó jẹ́ ààyè tá a ti máa sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, nípa ìṣọ̀kan, nípa ká nífẹ̀ẹ́ ara wa, ká bára wa sí inú ẹ kó jẹ́. Ọlọ́run wá ní àwọn wà irsadan liman haraba Allaha wa rasulahu, àtàwọn tí wọ́n fẹ́ sọ mọ́sálásí yẹn tí wọ́n fẹ́ yí i padà sí ìyìn táwọn èèyàn ó fi máa dojú ogun kọ Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀. Ó yẹ ká fi máa ṣiṣẹ́ fọ́lọ́run ni. Àwa ni a fẹ́ yí i padà, a ṣiṣẹ́ fọ́lọ́run mọ́, a fẹ́ máa ṣiṣẹ́ fún nǹkan míì pẹ̀lú mọ́sálásí yẹn. Ẹ jẹ́ n yọ kínní yìí. Ọlọ́run sọ, ó ní wa rasulahu, àtàwọn tí ó fi tá a fẹ́ máa sọ mọ́sálásí yẹn di ibi tá a ti máa kógun ja Ọlọ́run, tá a ti máa kógun ja Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run, min qabil, tẹ́lẹ̀ síwájú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kọ́ lórí, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ padà sọ́ọ́dà nìyẹn. Ọlọ́run ní wala yahlifunna in aradna illa al-husna. Bẹ́ẹ̀ bá wá lọ bá wọn pé àìtẹ́ ń ṣe yìí, wọ́n ń ṣe é bẹ́ẹ̀, bẹ́ẹ̀ tí ń ṣe yìí kọ́ ni, bẹ́ẹ̀ sì ti rí lánàá kọ́ yìí, bẹ́ẹ̀ sì ti rí níjẹ̀ẹ́ta kọ́ yìí. Ibi wọ́n ti mú ẹ̀sìn wá fún wa, ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Saudi, bí wọ́n ti ṣe, bí wọ́n ti ń ṣe é kọ́ yìí. Bẹ́yìn bá lọ bá wọn tẹ́ ń challenge wọn, ipe ẹ fẹ́ pè wọ́n sákìyèsí, wàlà yahlifun, Olúwa ni wọ́n wà máa búra ipe in aradina illa al-husna. Ah, ẹyin táwọn ń ṣe yìí, ẹyin táwọn ń fẹ́ pẹ̀lú báwọn ti ń ṣe yìí, òun náà ní dáadáa. À ń ṣe é nítorí kẹ́sìn ó lè bá a dá ní, kódà ní ìtorí Ọlọ́run náà la fi ń ṣe é báyìí. Lẹ fi pín mọ́ṣáláṣí yẹlẹyẹlẹ, lẹ fi pín jàmá yẹlẹyẹlẹ, lẹ fi dẹ̀yìn àwùjọ kóra wọn, lẹ fi sọ ẹ ọmọ àti bàbá di ọ̀tá. In àrọ́dínà ilà húsínà, Olúwa nẹ́ẹ̀sì tún wọn inú ọmọ wọn máa búra náà ní pé dáadáa náà la gbèrò tá a fi ń ṣe tá à ń ṣe yìí. Wallahu yashhadu innakum lakazibun. Olúwa ní èmi Ọlọ́run ọba ti mà, ọba arínúròde olùmọ̀ràn ọkàn, ọba tó ti mọ àwọn ẹ̀, ó ti mọ táwọn ẹ̀dá tó fẹ́ dá ó máa ṣe before kó tó dá wọn. Ọba tó ó ti iṣẹ́ làwọn èèyàn ń wò, iṣẹ́ ìní àwọn èèyàn ń wò, àníyàn tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run ìlọlọ́run bá ń wò. Ẹ gbọ́, iṣẹ́ táwọn èèyàn ń ṣe ìlàwọ̀ èèyàn ń wò wípé kódà àfáà ló ṣe kinní kan, kódà àwùjọ wọn báyìí ni wọ́n rí, àwa ń wo bí wọ́n ti ń ṣe láàfin máa judge. Àmọ́ Ọlọ́run ọba tí gbogbo tó ní gbogbo wa pátá, inú ọkàn wa ní ń wò. Àníyàtu qabla al-amal, àníyàn ṣáájú iṣẹ́. Ọlọ́run wa ń sọ fún yín wípé wallahu yashhad, òun Ọlọ́run ọba mọ̀ fúnra òun.
Innahum lakazibun, wípé òpùrọ́ ni wọ́n, irọ́ ló ń pa, tọlọ́hun kọ́ ni wọ́n ń ṣe sáwà yìí. Ẹ lọ check Kùránù yín, Súrátù Tauba aya 107. Ọlọ́run ò dúró síbẹ̀, ó tún wá ní la takum fihim abada. Ìwọ tó o bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ìwọ tó bá jẹ́ pé nítorí Ọlọ́run ọba ló fi ń sin Ọlọ́run ọba, ò sin Ọlọ́run nítorí èèyàn, ò sin Ọlọ́run nítorí owó, ò sin Ọlọ́run nítorí ipò, ò sin Ọlọ́run nítorí oyè, ò sin Ọlọ́run nítorí káyé lè mọ̀ mí, ò sin Ọlọ́run nítorí àtijẹ àtimu. Ọlọ́run ń pa yín lákìyèsí, sì ń pa yín láṣẹ. Ó ní la takum fihim abada. Ibi ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ dúró láàrin wọn, ẹ má ṣe dúró tì wọ́n. Lamasjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an takuma fi. Ọlọ́run ní ẹ jẹ́ ń sọ fún yín o, masáàsì eléyìí tí wọ́n ti fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀, rọ́bítọ̀ eléyìí tí wọ́n ti fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lákọ̀ọ́kọ́ ọjọ́, lórí kíni? Lórí ìpayà Ọlọ́run. Ẹ̀yin náà já lọ wò ó, bẹ́ẹ̀ nìkan bá dé àdúgbò kan tó bá kọ́ mọ́ṣáláṣí, kódà ó lè má ju ilé ẹyẹ lọ, tóun ó kàn kọ́ pé ká lè máa ṣèjọ́sìn níbí ní bàbá rẹ̀ ti máa ṣe é rí bó ti ṣe nígbà tó débẹ̀ yẹn, ó ṣe é ní tìtorí tọlọ́run ni. Bẹ́ẹ̀ lómi bá tún wá dé tó náà pé à, eléyìí náà kọ́ mọ́ṣáláṣí, èmi náà ó kọ́ tèmi náà o, nítorí pé nìkan ti kọ́, èmi náà ó kọ́ tèmi náà, àníyàn yẹn ti yàtọ̀. Well, ẹni ó tún wá kọ́, ẹnìkan ti kọ́ kejì, ẹ wá dàgbà èyí tẹ̀yìn máa kọ́ ọmọ tó ó tóbi ju tèmi lọ, à èló ló wá ń lọ́wọ́ tó ń fi wá tó fi lọ kọ́ ráwàtà báwọn? Wọ́n náà tún wá wó kékeré tiẹ̀ tó kọ́ tẹ́lẹ̀, ó ṣe kí ni, ó tún wá lọ kọ́ ní ńlá náà pé kó sọ pé ha, mọ́ṣáláṣí rèé. Ìpayọ̀ Ọlọ́run ti kó ń bẹ̀, competition ti débẹ̀. Olúwa wá sọ pé mọ́ṣáláṣí tá a kọ́ ní àkọ́kọ́ gbà, ìgbà tá a kọ́kọ́ kọ́ yẹn, tẹ́jẹ́ pé kí ni, lórí ìpayọ̀ Ọlọ́run ọba la gbé lé. Ọlọ́run ní lamasjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an takuma fi, an takuma fi. Mọ́ṣáláṣí àkọ́kọ́ yẹn in ló yẹ kẹ́ ẹ dúró sí, kẹ́ ẹ ti máa sin lọ́hùn. Rọ́bítọ̀ àkọ́kọ́ yẹn in ló yẹ kẹ́ ẹ wọ́tì lọ́dọ̀, kẹ́ ẹ bá wọn ṣe. Ìgbà tẹ́ ẹ rí pé àwọn rọ́bítọ̀ yìí wọ́n ti fẹsẹ̀ rinlẹ̀, wọ́n ní wọ́n ti dá sílẹ̀ láti 1960. Wọ́n ṣe first conference wọn ní 1964. Mọ̀lánà Sheikh Adam, àwọn ni wọ́n ní kí lorúkọ ẹ̀ ráàyè wípé ẹ jẹ́ káwa náà ó kóra wa jọ, àwọn àfáàlẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ìrìn àjò yẹn káàkiri gbogbo ọ̀dọ̀ àfáàlẹ̀ Yorùbá, wọ́n sì kó wọn jọ sójú kan náà. Wọ́n dẹ̀ ṣe first conference wọn ní 1964. Rọ́bìtọ̀ tí wọ́n ti ń rè bọ̀ láti ìgbà yẹn, ẹ̀yin náà sí 1964 sí 2026 tá a wà lásìkò yìí, ọdún mélòó nìyẹn? Ó dá mi lójú wípé over 60 years ni. Ọlọ́run ní rọ́bìtọ̀ yẹn òun ló yẹ kẹ́ ẹ dúró lé lórí. Bẹ́ẹ̀ bá lákùnṣe tẹ́ ẹ fẹ́ ṣe, ẹjọ́ yìí wọn ẹ bá wọn ṣe, ẹ wàá máa mú mọ̀ràn wá, ẹ wàá máa fi ìmọ̀, ẹ jọ máa fi ìmọ̀ sọ̀rọ̀. Àmọ́ kẹ́ wá sọ wípé àwọn eléyìí o, a fẹ́ wó wọn, káwa náà dá ti wálẹ̀, kìí ṣèpayọ Ọlọ́run lè ń ṣe má competition, èmi náà fẹ́ hàn nínú ayé ìlókùn bẹ́yẹn, hubbu zuhur. Ọlọ́run ní fihi rijalun yuhibbuna an yatatahharu. Nínú wọn, nínú àwọn àkọ́kọ́ wọn, àwọn àkọ́kọ́ wọn, àwọn ẹni mímọ́ ní ń bẹ níbẹ̀, àwọn ọlọ́kàn mímọ́, àwọn oníwà mímọ́, àwọn oníṣe mímọ́. Gbogbo ohun tí wọ́n ń ṣe níbẹ̀, wọ́n máa ṣe lillahi fillahi billah. Ọlọ́run wá ní wallahu yuhibbul mutatahhirin. Òun Ọlọ́run mà nífẹ̀ẹ́ sí àwọn olùṣe mímọ́.
Àwọn olùṣe mímọ́ lòun Ọlọ́run Ọba nífẹ̀ẹ́ sí. Ẹni ó mọ́ lára, tó mọ́ lọ́kàn, tó mọ́ nínú, tó mọ́ lẹ́mìí, tó mọ́ ní làákàyè, ó mọ́ láríwòye, ó mọ́ ní ìgbé ọ̀rọ̀ kalẹ̀. Ọlọ́run ní àwọn tóun nífẹ̀ẹ́ nu. Olúwa tó wá tẹ̀síwájú, ó ní afaman assasa bunyanahu ala taqwa minallahi wa ridwanin khairun. Ǹjẹ́ kìí ṣe èyí tí wọ́n gbé ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lórí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, lórí ìṣọ̀kan àwa Mùsùlùmí, lórí ìṣọ̀kan àwa ẹlẹ́sìn Islam? Ǹjẹ́ èyí tí wọ́n gbé ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lákọ̀ọ́kọ́ ọgbà yẹn, ǹjẹ́ ìyẹn kọ́ ìní ń bẹ lórí ìpayà Ọlọ́run ni? Ẹ rí nígbà tí wọ́n fẹ́ ṣe é, wọ́n ṣe é nítorí ìtọ́lọ́run. Wọn ò dẹ̀ lọ mọ́ ìjọba lẹ́sẹ̀, wọn ò lọ mọ́ ìjọba lọ́rùn. No, wọ́n dá dúró, independent ẹgbẹ́ ni wọ́n, independent ìjọ ni wọ́n, láti máa sọ wípé kí ni ẹ̀sìn wa wí. Ó dáná, nípa ìrìn àjò báyìí, ojú wo ni ẹ̀yin fi wò ó, ìmáàmù lágbájá? Nípa ìrìn àjò báyìí, ojú wo lẹ́yìn náà fi wò ó? Ẹjẹ́ àjọ wá gbé méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, èwo ló tẹ̀wọ̀n júra wọn lọ? Bó o ní ìṣọ̀kan ó ṣe wà nínú ẹ̀sìn, bó o ní ìṣọ̀kan ó ṣe wà láàrin àwa àlùmọ̀, báwo ni ìṣọ̀kan ó ṣe wà láàrin àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá? Ìtún Ọlọ́run ní ṣé eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí ìpayà Ọlọ́run yẹn, sóhun ló fi ń dá, ló fi ń wà nínú ìyọ́nú Ọlọ́run ni? Amman assasa bunyanahu ala shafa jurufin har, àbẹ́yìí tí wọ́n gbé ìpìlẹ̀ tiẹ̀ lélẹ̀ lórí etí bèbè iná, etí bèbè ogun, tó jẹ́ pé ìbínú òun náà fi lọ dá pé àsì ní bá yín ṣe mọ́, ẹ wá ya kó mbẹ́, ẹ wá lọ́ọ̀lẹ́, ẹ fẹ́ dá mi ilẹ̀. Etí bèbè iná lẹ́ẹ̀tì máa rìn, etí bèbè ìbínú Ọlọ́run lẹ́ẹ̀tì máa rìn. Ọlọ́run ní fanihara bihi finnari jahannam, tó sọ wípé tẹ́sẹ̀ yín báyìí lè yẹ gẹ̀rẹ̀ báyìí, inú náà jahannama ni jùà inú gbogbo yín ó kú sí. Wallahu la yahdil qawma zalimin. Gbogbo ẹni ó bá jẹ́ alábòsí láyé, azọ́ọ̀lìm, gbogbo ẹni ó bá jẹ́ alábòsí láyé, alábòmóoru, onírìkísí, àwọn òkó mi ẹ̀sìn dà sílé ẹran, gbogbo ẹni ó bá jẹ́ oníwà bẹ́ẹ̀, Ọlọ́run ní òun ò ní fi wọ́n mọ̀nà. Àyà Kùránù nìyẹn. Ẹ jẹ́ á wá lọ síbi hadisu eléyìí tí àáfàá kan ṣe, ó kà níjó ní, tó wá ṣe fatiwa lórí ẹ̀ wípé ìzàbúyà li khalifatayn faqtulu al-akhar minhuma. Bó ṣe yẹ kó wá nìyẹn, but akhiru làfáà pé nítorí wọn wọ nínú tíà. Ànábì ní sallallahu alayhi wa sallam, tí a bá búra fún olórí méjì, fatiwa àáfàá yẹn tó ṣe ìlà fẹ́ gbé wá sórí ìrìn àjò yìí o. Ìzàbúyà li khalifatayn, tí wọ́n bá búra fún àwọn olórí méjì, àwọn kan ti ń bẹ láti 1960 àbí ká ní láti 1964 tí wọ́n ti ń ṣèjọba bọ̀ wá, tí ó sì bá àwọn náà ló sì ń darí ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Àwọn kan wá dé lọ́sàn-án gan ní January 11, 2026, tán wá láwọn náà dá irú ti tẹ́lẹ̀ yẹn lẹ̀, irú èyí táwọn tí ti ń bọ̀ láti 1964 yẹn, àwọn náà wá láwọn náà dá á lẹ̀, àwọn náà yan olórí láàrin àwọn nǹkan kan. Ànábì ní faqtulul akhar minhuma, èyí tó gbẹ̀yìn dé yẹn, òun ni kẹ́ ẹ ṣe kí ni, òun ni kẹ́ ẹ pa. Bí àfáà yẹn ṣe dájọ́ ń jò ní. A jẹ́ wípé pẹ̀lú ìdájọ́ wọn, gbogbo yín tẹ́ ẹ kójọ lánàá òun nínú ṣẹ̀ríà Ìsìláàmù, nínú ẹ má jẹ́ níṣẹ́, nínú ẹ̀sìn wọn tí wọ́n sọ wípé nínú ẹ̀sìn yín tí gbogbo yín bìlífù nínú ẹ̀, ẹ̀sìn yín òun, ẹ̀sìn yín òun, pé ẹ òfin ẹ̀sìn wa la kà fún yín yìí, nínú òfin ẹ̀sìn yín yẹn, wọ́n ní kí wọ́n pa yín.
Àwọn èèyàn àlọ́ máa gbẹ́, àwọn ọ̀dọ́ àlọ́ máa gbẹ́ kòtò lẹ̀ torí àwọn tí wọ́n pa mọ́ pọ̀ ẹ̀ wó bẹ́ẹ̀ ṣe pọ̀ mẹ́ lánàá yẹn. Ya subhanallah. Wọ́n ní tó o bá fẹ́ gbẹ́ kòtò fọ́tà, dẹ́ ẹ níwọ̀nba, má jẹ́ ó jìn pọ̀, torí ó ṣeéṣe kó jẹ́ pé wọn náà ló kó bẹ́ẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ wọn náà ló kó bẹ́ẹ̀. Inauguration yìí tẹ́ ẹ ṣe lánàá, tẹ́ àsásà Rabitatul A'imma wal Ulama bibiladi Yorùbá Edo wa Delta yìí tẹ́ ẹ ṣe lánàá, ẹ dákun torí t'Ọlọ́hun, ìmáàmù state mélòó ló jókòó pẹ̀lú yín? Ìmáàmù state mélòó, ìmáàmù ìlú mélòó ń ló jókòó pẹ̀lú yín níjókòó yẹn? Èyí ń gán ti tó fún yín ní ánsà wípé ẹ̀ka ń ṣera yín ni. Iná tọ́lọ́hun ti dá òun ni Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, eléyìí tí àwọn bàbá wa ti dálẹ̀ ní 1964, eléyìí tí Maulana al-Marhum Fadilatu Sheikh Adam Abdullahi Ilori radiyallahu ta'ala anhu tí wọ́n ti gbìyànjú ẹ̀, tí wọ́n ti fi lọ́lẹ̀. Ọlọ́run ló fi lọ́lẹ̀, Ọlọ́run ló dá látìgbà náà. Iná yẹn ò lè kú. Yuriduna an yutfi'u nurallahi bi afwahihim wallahu mutimu nurihi wallahu mutimu nurahu. Nínú ẹgbàá wa mi, wallahu mutimu nurihi walau karihal kafirun. Ẹ̀yin fẹ́ paná yẹn ni pẹ̀lú ẹnu yín, atẹ́gùn ẹnu yín ò lè dáná yẹn pa. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kó kú, bẹ́ẹ̀ tí ń bomi lù ú, lọ́lọ́run tó ń sọ omi yẹn di petrol, níná yẹn tó ń bú ìyá rẹ̀ sí, ní tó ń jó, ní tó ń jó dáadáa sí. Ẹ̀yin lẹ́ẹ̀kú, iná tọ́lọ́run dá ò ní kú. Iṣẹ́ àwọn àgbàlagbà tàná, iṣẹ́ àwọn àgbàlagbà àtijẹ́ta, ẹ̀yin kan dé lónìí, ẹlẹ́ẹ̀fẹ́ bàjẹ́, ẹ lè ríṣẹ́ yẹn bàjẹ́, ẹ̀yin lẹ́yà bàjẹ́. Inú mi dùn, àwọn àjọba náà ti rí yín, wọ́n dẹ̀ ti máa aims and objective yín fún ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ ìpinnu yín tẹ́ ẹ ní fún ilẹ̀ Yorùbá. Mo sì mọ̀ pé wọn ò ní máa wò yín níran tẹ́ fi kógun wọ ilẹ̀ Yorùbá, wọn ò ní máa wò yín níran tẹ́ fi dá fìtínà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ibi tẹ́ ẹ bá dé, bíbẹ̀ ó ti dàrú lẹ máa ń sáré. Kí sì ni ntẹ́ ẹ máa ń fẹ́ ni wípé kí ni o, ibi tẹ́ ẹ bá ti wà kẹ́ ẹ jẹ́ aṣáájú. Àwọn kan lẹ́sìn bá níbẹ̀ wá ìtẹ́ ẹ̀ ní tò lẹ́yìn wọn. Nígbà ẹ fẹ́ já ṣáájú yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́ débẹ̀. N tó ti mú ọ léètì débẹ̀, ó jókòó níbi tó o bá ti ráyè ni. Òfin ẹ̀sìn nìyẹn. Ibi o bá ti ráyè, ibẹ̀ ló jókòó sí. But òde o fẹ́ jókòó níbi táyé kù sí, oníwájú náà ló fẹ́ jókòó sí. Ṣó léèyàn kó wájú tó fi dìde ni? Kò sí bó ṣe léèyàn tí ò ní di wàhálà. Ìgbà tẹ́mi ń jíbọ̀ wá lágo 4:30, ìwọ wà lójú oorun lọ́wọ́, ó wá dé lágo 9, ó ní dìde pé àyè rẹ mo jókòó sí. Àyè rẹ kọ́ o, àyè mi ni. Àwa jọ fà á, yóò wá tó ra wọn. Hubbu riyasa ń dà yín láàmú, ìnífẹ̀ẹ́ sí ìjà aṣáájú. Kódà nínú ìlú Ìwó tẹ́ ẹ ti lọ ṣe inauguration yẹn, Chief Imam Ìwó ò jókòó pẹ̀lú yín. Aina huwa? Kò jókòó pẹ̀lú yín. Chief Imam Ọ̀ṣun State, ibo ló wà? Bàbá yìí ò sí pẹ̀lú yín. Ẹ kàn wá lọ kóra yín jọ. Ah, la ilaha illallah. Ọlọ́run wọ́n mọ̀ fún wa ní ìbíkú bíbí. Kódà ẹni tẹ́ ẹ sọ pé ẹ tún fẹ́ gbìjà, ẹni tẹ́ ẹ lẹ́ fẹ́ gbìjà, Òun lèyí tó ka hadith yẹn níjó ní ipe ẹ jẹ́ káwọn náà dá rọ́bìtọ̀ tí wálẹ̀, afẹ́ máa tẹ̀lé sùtọ́ọ̀nù ni. Kò sẹ́ni ó ní ẹ má tẹ̀lé sùtọ́ọ̀nù, àmọ́ bẹ́ẹ̀ bá dẹ́gbẹ́lẹ̀ ẹ ní sọ ní rọ́bìtọ̀ tó la ìmọ̀ wà lọ́nà, ẹ wá owó kọ̀ míì fún kẹ́ ẹ sọ. Ẹ̀yin náà àsásà yín kankan nìyẹn. Kódà ayé lè má fura sí yín, kódà ayé lè má kíyèsí yín, àmọ́ láti dá confusion sílẹ̀ láàrin àwa Yorùbá, láàrin àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, láàrin àwọn àáfàá ilẹ̀ Yorùbá, láti dá confusion sílẹ̀, láti dá distraction sílẹ̀, ló jẹ́ kí ẹ lọ gbé orúkọ tí wọ́n sọ tí wọ́n yẹn, ẹ wá lọ gbé, ẹ wá gbé sórí tiyín náà pé náà lẹ́yìn náà fẹ́ máa jẹ́. Ya subhanallah, ṣé ẹ̀sìn sílẹ̀ ń sìn yẹn lọ́dọ̀ Ọlọ́run ọba láàrin ẹ̀yin àtọlọ́run? Sàkádùkùdé Allah bainakum wa bayna Allah. Ṣé bá nàbì tí ní ká ṣe ẹ̀sìn nìyẹn? Ṣé bọ́lọ́run ti gbé òfin ẹ̀sìn kalẹ̀ nìyẹn? Ẹ wá kóra yín jọ. Òun tẹ́ ẹ lẹ́ ń gbìjà nísìnyí, sójókòó pẹ̀lú yín? Níbo ló jókòó sí pẹ̀lú yín? Kí ni tó lè ṣe lánàá òun tó pàtàkì ju kó wà pẹ̀lú yín bẹ́ẹ̀ lọ? But yahoo boy no laptop, òun ní làákàyè tó jiná. Ó yà kó àwọn ìsẹ́pẹ́ bàtà ẹsẹ̀ rẹ̀, ó kó wọn. So tí wọ́n bá fẹ́ challenge ẹ̀ nìbàdàn, yóò ní à ṣe é rí mi pẹ̀lú wọn ní ìsín bẹ́ẹ̀ ìsín pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà bá fẹ́ challenge ẹ̀ ní wò pé àgbúrò yín, ẹ̀ wá gba à ṣèbẹ́ ẹ rí tí mo kó àwọn èèyàn mi ránṣẹ́, mo busy, mo ń ṣe nǹkan kan ni. Òkú mi ẹ̀sìn dàálé ẹran. Game politics game, divide and rule game tí ń play fún Alógbòmọ̀ṣọ́ in ló fi hàn yín lọ́dọ̀ tí yín náà lọ́hùn yẹn. À ń sọ fún yín pé scammer ni ẹ̀yin lẹ́yìn lẹ fẹ́ mú lọ́mọ ẹ̀yà yín lẹ fẹ́ mú lálábàáṣe. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, bàbá wa Fọdílátù Sheikh, ìmáàmù àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa gbọ́tọmọ kékeré, Ọlọ́run mọ́sá jẹ́ kẹ́ ẹ túgùn lẹ́mìí sí i, Ọlọ́run má bà dáadáa yín jẹ́. Ògbómọ̀ṣọ́ ń pariwo fún yín ìpè à báyìí lọ́mọ yìí rí, báyìí lọ́mọ yìí rí, bó ti rí ni. Bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá wa ẹ̀mẹ̀ ó kọ wọn lọ o, wọ́n dẹ̀ ti kà nínú rọ́bítọ̀ nísìnyí o, rọ́bítọ̀ tí ṣéwù yẹ́sà lónàkà ṣe. Bàbá wa bá ń gbọ́lá, ó wá padà. Bàbá wa bá ń gbọ́lá, bàbá bá ń gbọ́lá, ìmáàmù gbogbo òlú Ẹ̀gbá, àbí sẹ́gbà náà kọ́ ni Ẹ̀gbá Aláké, ìmáàmù gbogbo òlú Ẹ̀gbá. Ẹ rí i pé èmi mo jáde, èmi náà sọ̀rọ̀ nígbà wọn, bọ́mọ yìí ti rí nìyí, ẹlẹ́ẹ̀lẹ́ lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́. Ó dáná, ó ti tako sẹ́ yín nísìnyí, ó ti tako sí àwọn bàbá yín, ó ti tako sẹ́ tiyín náà, ó ti fi àwọn kan rọ́bìṣì yín. Mo rí tí bàbá ìmáàmù àgbà nílùú Ìbàdàn jáde lánàá tí wọ́n ní ètí wọ́n ṣe inaugurate lánàá wọn o, fake ni, tàwọn yẹn náà lóríjínà. A sọ fún yín. Ẹni tó bá jọmọ lúàbí nínú ìwàsí ẹ, nínú ìsọ̀rọ̀ sí ẹ, ẹ ti mọ̀ á. Tó Yorùbá ní ọmọ tí ó bá já sàmú kékeré jẹnu sámúsámú, kékeré báyìí ló ti máa jẹnu sámúsámú. Ó ti ń fìwà rẹ̀ hàn yín bọ̀ díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá challenge ẹ̀ nìbàdàn nísìnyí pé àbó orí tí wọ́n ṣe lónìí, ẹ rí i pé yìí sí pẹ̀lú wọn ní tí ó sọ fún yín nù. Ẹ má wòlẹ̀ retí answer ní answer tí ó sọ lèmi ti bá yín dáhùn yẹn nísìnyí. Ẹ pè é kẹ bí léèrè pé sọ́mọ̀ nípa tí wọ́n ṣe ń yóò lóun ò máa ń parí, òun ò sì lọ́wọ́ sí i. Mufti Ìwó, ìwọ náà gbé fóònù kó o pé nípa kí ló dé ò sí pẹ̀lú wa ní ààrẹ ọlá yóò ní à ṣèbẹ́ yín pé mo wà pẹ̀lú yín tú lódìdí ni. Ọlọ́run ti ròyìn wọn nu Quran, alimunafikun, Àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn olójú méjì bíi ọ̀bẹ, bíi idà, olójú méjì bíi idà, àwọn olójú méjì bíi àdán ṣekúṣẹyẹ. Ọlọ́run ròyìn wọn. Ó ní yukhadi'una, ó ní wa iza laqul ladhina amanu qalu amanna. Wọ́n bá pàdé àwọn olùgbàgbọ́ òdodo, tó bá pàdé àwọn mùmìnì, qalu amanna, wọ́n ní àti yín là ń ṣe, àwà pẹ̀lú yín, 100 à ń bẹ pẹ̀lú yín. Olúwa ní wa iza khalaw ila shayatinihim, tí wọ́n bá padà síbi àwọn òòṣà wọn tí wọ́n sìn, qalu inna ma'akum, wọ́n mọ̀ ní àti yín náà là ń ṣe, àwà pẹ̀lú yín, innama nahnu mustahzi'una, àwọn tẹ́ rí pẹ̀lú, àwọn tẹ́ rí wa pẹ̀lú wọn lọ́sàn-án, à ń fi wọ́n sí ẹ̀yẹ́, à ń tàn wọ́n ni, à ń fi wọ́n sí ẹ. Yóò sọ fún wọn nìbàdàn pé àwọn ará àwọn wọn, ẹ má dá wọn lóhùn, à ń tàn wọ́n ni. Yóò sọ fún yín níwò pé àwọn ará Ìbàdàn wọn, ẹ má dá wọn lóhùn, à ń mú wọn sí é ni. Ẹ ní mú báyìí kẹrí igbá mú, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mú báyìí yóò tún yọ bọ́rọ́, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mú lókun yóò digi máa yín lọ́wọ́, igi tún ní kíní yóò tún dokùn. Bí wọ́n ti máa ń ṣe nìyẹn, almunafikun, àwọn mọ̀náfìkì, àwọn sọ̀bẹ́sẹ̀lú, ìwà wọn nìyẹn nu Quran. Sọlọ́run tó dá wọn ò mọ̀ wọ́n jù wá lọ. Ìtí kan ń dùn mí ni wípé àwọn dìdìrìn àáfàá kan ní l'Ógbómọ̀ṣọ́ ń bì yìí tó sọ yín dọ̀tá àwọn ọmọ bàbá yín, ó sọ yín dọ̀tá àwọn ẹ̀jẹ̀ yín, ó sọ yín dọ̀tá àwọn olólùfẹ́ yín nítorí personal interest títí ẹ̀. Àmọ́ nítorí wípé ẹ̀yin náà ó ní ntẹ́yìn náà ń bùkátà, hóbù zuhur, ẹni tí wọn ò dámà nínú kọ̀rọ̀ yàrá wọn, òun náà wá kónú agbá. Àánú àfa àkàntì ẹsẹ̀ mi, ṣé Ismail Kìndí, ẹ̀yìn ṣe èèyàn dáadáa púpọ̀. Wọ́n ní àwọn àtìlẹ́ pé ó lè rìn láti mọ́sífà tí ó sì rìn dé àrójẹ, ìrìn níbi ìwèrè yíyá máa tún agbádá ṣe pẹ̀lú láwà ní òfò lágbárí. Kìí sí pa fi ń bu ìṣesí rẹ̀ ni. Àbòsí la mọ̀ọ́mọ̀ níjẹ̀ta, àbòsí la mọ̀ọ́mọ̀ lánàá, ó tún wá dò ní iná, àbòsí yẹn náà ní sì tún ṣe. Yóò báyàn nínú jẹ́ pé bóun náà làwọn à ń bẹ́sìn lọ báyìí, bóun làwọn à ń bàlù lọ báyìí, sọ̀rọ̀ Ọlọ́run náà sì la dúró tì í, ṣẹ́sìn Ọlọ́run náà la sì dúró tì í, sọ̀rọ̀ ànábì náà là ń tẹ̀lé yìí, ṣé ìṣesí ànábì náà là ń tẹ̀lé yìí? Ká ní bẹ́ẹ̀ sì ṣe rí ilẹ̀ ń pìrìsẹ́tẹ̀ fáwọn èèyàn yẹn nìyẹn ni, wàláhì ẹ̀sìn yìí ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni. Alhaku ahaku ayukọ́l. Ká ní bẹ́ẹ̀ tẹ́ ń pẹ́ǹtì ẹ̀sìn yẹn fáráyé, òun ni ẹ̀sìn yẹn ṣe rí lóòótọ́, pé bẹ́ẹ̀ sì ṣe rí yẹn o, ìlà ń rí lára yìí, wàláhì súnmọ́bí láì lẹ́sí lá ìlàhà ìlàhùwà, ẹ̀sìn yẹn ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni. Àmọ́ ká wá sọ wípé ẹ̀yin ilẹ̀ practice ń tẹ̀sìn yẹn mú wá, ẹ̀yin ilẹ̀ kì í ṣe lẹ́sìn, ẹ̀yin ilẹ̀ lẹ́sìn, ìta afẹ́ káwọn èèyàn ó mọ̀ nìyẹn. Torí bára bá fẹ́ wí wá ní mú àwọn mùsùlùmí o, kìíní kan àwọn ẹ̀sìn Islam, nǹkan kan ò ṣe Islam. Islam dúó. Àrùn tó ní kálukú gbé wọnú Islam ní ń fi Islam manage. Ẹ gbọ́, Islam dúó lẹ́sìn bó ti yẹ kó rí, ṣùgbọ́n àrùn tí oníkálukú gbé wọnú ẹ̀sìn yẹn ìní mánéèjì ẹ̀sìn pẹ̀lú ẹ̀. Ọlọ́run lòun ò fẹ́ràn alábòsí. Ǹjẹ́ ó gbọ́dọ̀ jẹ́sìn àbòsí lọ́lọ́run gbé kalẹ̀ kó wá lòun ò fẹ́ràn alábòsí? Ọlọ́run lòun ò sí pẹ̀lú àwọn òpùrọ́, òun ò fẹ́ràn àwọn òpùrọ́. Ǹjẹ́ ó wá gbọ́dọ̀ jẹ́ pé irọ́ lọ́lọ́run gbé kalẹ̀ kó tó wá lòun ò fẹ́ràn àwọn òpùrọ́?
No now. Ẹ̀sìn kọ́ lẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ yéé bà wá lójú jẹ́ káàkiri mọ́. Ẹ̀sìn tẹ́ ẹ ṣe yìí tó gẹ́. Ẹ jẹ́ ká máa, ah, la ilaha illallah. Ń dùn mí, àwọn èèyàn ò máa wọ́n gold gidi àti èédú tá a kùn ní kọ́lọ̀ gold, béèyàn bá gbé méjèèjì kalẹ̀ báyìí, tí èèyàn bá gbé méjèèjì sọ́wọ́ báyìí, kò ṣeé dá mọ̀. In ló fi mú àwọn tí máa ń ta kíní góòlù, àwọn Haúsá tí máa ń ta góòlù, tí wọ́n ń ṣe kíní góòlù kúpà chain, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ ta góòlù fún wọn, wọ́n ti lókùúta kan lọ́wọ́ tí wọ́n máa ń mú lọ́wọ́. Wọ́n wà mú góòlù tẹ́ ẹ lẹ́ fẹ́ tà yẹn, wọ́n á wá mú, ó lè jẹ́ yẹtí, ó lè jẹ́ chain, ó lè jẹ́ pendant, ó lè jẹ́ nǹkan, anything. Wọ́n wà mú kíní yẹn, wọ́n wà fi kọ́kọ́ gbó òkúta wọn ná. Tán bá ti fi gbó, wọ́n wà wò báyìí wípé a kò pààrọ̀ àwọ̀, ìyí tí ń bẹ lókè náà ní ń bẹ ń sàlẹ̀, góòlù ní lóòótọ́. Ṣùgbọ́n èyí tẹ́ bá ń wo góòlù lókè báyìí tí wọ́n fi kùn báyìí, tẹ́ ẹ rí kó sẹ́ funfun, silver jáde lábẹ́ ẹ̀, wọ́n ti mọ̀ pé irin ni wọ́n kùn ní góòdì, aluminium ni wọ́n kùn ní góòdì. Bó o láti wá mọ original yàtọ̀ sí pàǹdà? Torí ọwọ́ ẹ̀yìn tá a rò bá a lè ti rí original yẹn náà, ńlá tún ti ń bá fake yìí. Nígbà tí à ń kíbò sí nísìnyí pé you are with Sultan Sokoto, ẹ wà pẹ̀lú Sultan Sokoto wà, ẹ sì mọ̀ wípé ìnáwó sùfíyún kọ̀ọ̀dìríyùn, Sufi ni, kọ̀ọ̀dìríyà ni Sultan Sokoto. Ẹni ó bá sì jẹ́ Sufi, kọ̀ọ̀dìríyà ni o, Tìjàníyà ni o, Nàkṣàbàndíyà ni o, kítún ni, Ṣàzàlíyà ni o, gbogbo àwọn túrùkù yẹn, ntẹ́ ẹ mọ̀ wọ́n mọ̀ ní wípé hum al-mubtadi'un, hum ahlul bid'ah, oníbídíà ni wọ́n, aládàádálẹ̀ ni wọ́n. Wọ́n ti yapa kó lójú ọ̀nà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ẹ bá a débi wípé ẹ̀yin fẹ́ kírun lẹ́yìn wọn, ẹ ní kírun lẹ́yìn wọn, ẹ ní tó kírun lẹ́yìn wọn. Mọ́sálásí wọn bá ti jẹ́ ìmáàmù, ẹ ní kírun lẹ́yìn. Nínú kí wọ́n kírun tí wọ́n tán, kí wọ́n jáde, kẹ́yìn wọlé kẹ́ ẹ kí ti yín, àbí kẹ́ ẹ ṣáájú wọn wọ mọ́sálásí, kẹ́ ẹ kọ́kọ́ lọ kí ti yín náà ká tó dásìkò táwọn ó kí ti wọn, àbí kẹ́ ẹ sì wá mọ́sálásí míì tẹ́ẹ̀tì lọ máa kírun. Rìkísí wá pa yín pọ̀ nísìnyí, ẹ wá lé ẹ fẹ́ dọ̀rẹ́, ọ̀rẹ́ àpàpàǹdodo pẹ̀lú oníbídíà. Kódà nínú yín ẹ̀tọ́ àwọn atúrà àwọn mìíràn pé bídíà, àwọn bídíà àwa sùfíyà, àwa alùtàsọ́wò, bídíà àwa lọ́dọ̀ yín ó tún ti sọ wá di kèfèrí. Èmi ò mọ scale tẹ́ ẹ fi ń wọ́n tó fi jẹ́ pé ẹ̀yin lẹ́ ń mọ kèfèrí yàtọ̀ sí múmìnì. A sì jọ ń sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah, a sì jọ nígbàgbọ́ nínú ẹ̀, a sì jọ ń kírun lásìkò kan náà. Ramadana ní ń bọ̀ yìí, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ní àjọ gbà á ni. Àsìkò hajj ní ń bọ̀ yìí, àjọ ṣiṣẹ́ hajj ọ̀hún náà ni. Kí wá lẹ fi ń wọn kèfèrí tẹ́ ẹ fi sọ àwọn súfì di kèfèrí? Àwọn tẹ́ wá pè ní kèfèrí lánàá, àwọn lẹ tí wá ní àwọn lẹ́ẹ̀tún máa tẹ̀lé lónìí nítorí wípé ẹ fẹ́ lò wọ́n láti dojú ìjà kọ àwọn kan. Ah, alábòsí ò mọ̀ ní jèrè láyé o. Èpè kọ́ ọ̀rọ̀ ni mo sọ o. Alábòsí ò ní jèrè. Kò sí ìbùsẹ́rí sí alábòsí lálùkìyámà tó junú náà lọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Torí wípé kí ni ẹ kìí ṣe ẹ gbọ́n tọ́lọ́run sọ ni, ó ní innal munafiqin fi darkil asfal minan nar. Gbogbo alábòsí yányá, àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn olójú méjì, àwọn mọ̀náfìkì, àwọn olójú méjì bí ọ̀bẹ, Olúwa ní ìsàlẹ̀ ọ̀gbun náà lòun Ọlọ́run ó lọ kó wọn sí. Their final abode will be beneath the fire. Ìsàlẹ̀ ọ̀gbun náà.
Níbi tí gbígbóná náà ti ń wá gan lọ́lọ́run lóhùn ó lọ dà. Ẹ mọ̀ pé ẹ̀ ń dọ́lọ́run láàmú nítumọ̀ rẹ̀. Ẹ̀ ń fi wá yín dọ́lọ́run láàmú. Kọ́lọ́run tó lè bínú pin wípé à ìtòwò ó sì ṣe fún yín nù pé àní àwọn kan mọ̀ bẹ lókè náà báyìí tí ó kàn máa ya àmẹ́yìn á lọ fi yín koná sàlẹ̀ náà. Ẹ mọ̀ pé ẹ dánú bí Ọlọ́run ni. Ẹ wá ya asúfèé ya àgbàdo, asúfèé ya àgbàdo. Gbólókó bá débẹ̀ tó bá ti ń súfèé yóò mọ̀ pé à èyí tó fẹ́ jẹ náà ní wọn ká àbí ó fojú kan jolóko, ó fojú kan jolè. Nígbà tí yàrá yẹn nísìnyí ya àgbàdo sínú kínní, kódà táwọn èèyàn bá tún bá wọn ṣe kínní, wọn kì í gbà ẹkú sẹ́ bàbá yóò ní àìsè ń o, ìsì ń jalè ni, ìsì ń jalè ni. Ẹ wá jẹ́ ká mọ̀ yàtọ̀ láàárín. Ó dáa náà, kò sí ìyọnu abáyín dé mọ́bẹ̀. Àmọ́ gbogbo ayé, gbogbo ayé pátá níbi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi, Rabitatul A'imma wal Ulama kò pé méjì o. Ẹ má dá Mufti Ìwó lóhùn o. Mufti Ìwó fẹ́ da ẹ̀sìn rú ni, ó fẹ́ ba ẹ̀sìn jẹ́ ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mójútọ́rọ̀ Mufti Ìwó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá gómìnà Adeleke, ẹ mójútó ọ̀rọ̀ Mufti Ìwó. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ìlú Ìwó ìní banditry ni ó ti gbilẹ̀ làwọn banditry ó fi ṣe ibùgbé. Ọwọ́ tán ń gbé nìyẹn, ìṣesí wọn nìyẹn. Ìjọba Nàìjíríà lápapọ̀, bàbá wa President Bola Ahmed Tinubu, ẹ mójútó ọ̀rọ̀ Mufti Ìwó. Ọmọ lásán àbí ọmọ láà, ẹ mójútó ọ̀rọ̀ rẹ̀. Èyí tí wọ́n dálẹ̀ nílẹ̀ Haúsá là ń bẹ lọ́run sí lójoojúmọ́, nídẹ̀ ń fojoojúmọ́ rán màá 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 tí fi ń bò wá sọ́wọ́ sàlẹ̀ báyìí. Báwọn eléyìí náà bá tún gbà á lọ́wọ́ wọn ń sàlẹ̀ ń bí, fìtínà ti dé ní gbogbo Nàìjíríà o. À ń kíbò sí Ọlọ́run, mọ́jà arógun, mọ́jà arógun. Ogun ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀ o. Ojoojúmọ́ wáàzí wọn ní ogun, wáàzí wọn ní ìjà, wáàzí wọn ní bóònù ó ti fa wàhálà. Wọn ò ṣe wáàzí ìfàyàbalẹ̀, wọn ò ṣe wáàzí ìṣepọ̀, wọn ò ṣe wáàzí ìṣọ̀kan. Àbí Ọlọ́run ọba, Ọlọ́run má fi apá àwọn ká Nàìjíríà, má fi apá àwọn kálẹ̀ Yorùbá, báwa gba agbára lọ́wọ́ wọn. Ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ́ ẹ wà lágbọ́nrin àṣẹ, tẹ́ ẹ wà níjànú òfin, ẹ̀yin agbófinró, ẹ̀yin amòfin, ẹ tètè dìde sọ̀rọ̀ yìí kó tó di wípé yóò boomerang. Ọlọ́run kó ṣàánú wa. Ní ìsọ̀kalẹ̀ mi fún tòní, àbí Ọlọ́run, Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sílùú Nàìjíríà, sórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo onúlé ẹnìkọ̀ọ̀kan mi tẹ́ ń wò ẹnìkọ̀ọ̀kan wa tẹ́ ń wò míì náà, Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sínú ilé àti ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala sallallahu alayhi wa sallam. Ní ìparí pátápátá, bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Aláyélúwà Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọlọ́run kó ṣe àlékún ìfàyàbalẹ̀ fún bàbá náà. Ìṣọ́ àti ààbò Ọlọ́run, Ọlọ́run kó ṣe àlékún ẹ̀ lórí bàbá náà. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run jẹ́ ó máa já sí ìrọ̀rùn. Ọlọ́run má fi àbúrú ṣe wọn, má jẹ́ Ọlọ́run ṣèitọ́n má jẹ́ ó sì bàbá náà darí. Gbogbo àwọn olóyè láàfin bàbá náà, Ọlọ́run kó bá wa ṣàlékún àmúdúró, kó bá wa ṣàlékún ìdúróṣinṣin fún wa lórí òótọ́ àti lórí òdodo. Ìfẹ́ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó tún jẹ́ ó máa lékún sí i lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀làlá ìlàhà ìlà àgbègbè àti ààyè tí oníkálukú wọn tọ́lọ́run fi oníkálukú wọn náà táwọn kó tó fi wọ́n ṣọ̀gá sí, Ọlọ́run má jẹ́ kí ó dàrú, kí gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ká wà ní ìfàyàbalẹ̀. Wàlàlá ìlàhà ìlàlá wàlà Muhammadu Rasulullah. Àwẹ̀ Ramadan ń bọ̀ wá, Ọlọ́run jọ̀ọ́ bá wa láyọ̀. Ọlọ́run dákun, má fàbúrú ṣe wá kí Ramadan ó tó dé, má fàbúrú ṣe wá nínú Ramadan, má fi àbúrú ṣe wá ní ẹ̀yìn Ramadan. Azikí àtàláfíà tá a fi gbà á, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wa. Ìmánì wa jólékún síwájú Ramadan, jólékún nínú Ramadan, má dín ní ìmánì wa kù lẹ́yìn Ramadan, já máa lékún lóore lójoojúmọ́. Wàlá la ilaha illallah, wàlá Muhammadu rasulullah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.